Ǹjẹ́ tí àwọn ènìyàn bá ń wo ojú, ṣebí Olódùmarè ọba òkè ló máa ń wo ọkàn. Olóyè Ìgbòho Òòṣà, káàbọ̀, ṣé dáadáa ló dé? A ti ń retí rẹ. Káàbọ̀, ṣé dáadáa ló dé? Ìyá bàbá wa Ìgbòho Òòṣà, ẹ sùn lọ́rùn nítorí wípé kí ẹ tó kú lẹ sọ fọ́mọ yín wípé màá bẹ́ẹ̀ lọ sọ fún Ọlọ́run wípé láti lè mú ẹ padà sílé. Àmọ́ màmá kú tán, màmá ti lọ sọ fún Ọlọ́run o. Ọlọ́run sì ti tú bàbá wa Ìgbòho Sunday Òòṣà sílẹ̀ láti ṣe kíni, láti padà sí ilẹ̀ bàbá ẹ̀. A kí gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ ṣiṣẹ́ takuntakun, ẹ̀yin tí ẹ dúró ti bàbá wa Ìgbòho Òòṣà wípé kó tún lè padà rí ilé baba ńlá kú bàbá rẹ̀. Ẹ̀yin abatẹnijẹ́, ẹ kú ọ̀fọ̀ o. Ẹ̀yin alábòsí, ẹ̀yin tó jẹ́ wípé ẹ wo dúdú fọ̀n, ẹ wá họra dé egun. Ẹ ti rò wípé bálọ̀ bá lọ, ààbò ní padà wọ̀ mọ́, nítorí pé ọmọkùnrin yìí wà lẹ́yìn odi. Ẹ sọ̀rọ̀ àlùfàǹṣá sí i, ẹ tutọ́ sí i lára, ẹ ṣépè fún un, ẹ ràràbù fún un, orúkọ tí ò jẹ́ gan ẹ fún un. Níbo lẹ wá fẹ́ fojú sí báyìí o? Nítorí pé ẹ ti sọ wípé kò lè wálé mọ́. Ẹ ní pé Sunday Kotonu ni, kódà ẹ sọ wípé ẹ̀yìn odi ni yóò kú sí. Àmọ́ ẹ̀yin nu Ọlọ́run nu o, nítorí pé Ọlọ́run ò jọ yín. Ẹ̀yin àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín o. Ẹ wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́, ẹ wo bí adániwáyé ṣe ń ṣiṣẹ́. Àní wípé nílé ayé yìí, bó jẹ́ rere ló bá mọ̀ ṣe kó máa ṣe lọ, bó jẹ́ kà ló bá mọ̀ ṣe kó máa ṣe lọ, àtòrè àtìkà ìkọ́ ò ní gbé. Àmọ́ gbogbo ohun tó o bá ṣe láyé, òun la ó fi san án lẹ́san o, òun la ó fi san án lẹ́san. Nínú gbogbo ìròyìn Chief Olóyè Sunday Ìgbòho Òòṣà látìgbà tó ti ń bá ìgbésí ayé ẹ̀ bọ̀, bíi kó máa rọ̀yàn lọ́wọ́, bíi kó máa nu omijé ojú mẹ̀kúnnù, bíi kó máa dúró ti àwọn tí ara bá ń ro, àwọn tí wọ́n bá ń fìyà jẹ, pàápàá bíi kó máa dìde wípé ẹ kò gbọ́dọ̀ pa àwọn ènìyàn lójú mi àbí ìran rẹ̀ mọ́. Ẹ wá wo bí Olódùmarè ṣe wá gbé gbogbo iṣẹ́ rẹ̀ síwájú, tó sì wò ó yékéyéké, tó sì rí wípé olóòótọ́ olódodo kò gbọ́dọ̀ kú sípò ìkà. Èyí ló wá fà á tí adániwáyé ọba òkè tó fi gbé ìrànlọ́wọ́ dìde sí arákùnrin yìí láti ṣokùnfà bí yóò ṣe padà sí ilé lẹ́yìn gbogbo ìgbà tí ó ti lo ọdún àti ìbànújẹ́ àti ìrora àti ẹkún àti oríṣiríṣi nǹkan tó bá a ní ilẹ̀ òkèèrè réré. Ẹ wo bí Olódùmarè ṣe gbé e padà wálé. Ẹ̀yin ọ̀tá, a ní pé kí ẹ jáwọ́ nínú àbòsí, nítorí wípé ẹ mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la, nítorí wípé babaláwo ò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la. Òun ló máa ń jẹ́ kí wọ́n máa dífá ọ̀rọ̀ ọ̀run o. Gbogbo nǹkan tí ẹ bá ń ṣe láyé, ẹ máa níbẹ̀rù Olódùmarè sí i. Ǹjẹ́ ẹ ti wá rí wípé Ìgbòho Òòṣà, gbogbo ohun tẹ́ ẹ tọrọ fún un wípé kó ṣe é, kó ṣe gbogbo ẹbí ẹ̀, ẹ rí wípé pàbó ló já sí. Pípadà sílé náà ló padà sílé, nítorí lọ́jọ́ kìíní àná, gbogbo nǹkan tá a rí nípa bàbá yìí tá a sọ wípé yóò padà wálé, a ní a rí wípé yóò padà wálé nígbà tó wà ní oríta kò yé mi mọ́, oríta kí ni kí n ṣe. Àwọn ọ̀run sọ wípé yóò padà wálé o. A sọ lọ́jọ́ sí o, pípadà wálé yìí náà ló ti wá padà wálé o. Bàbá wa Ìgbòho Òòṣà, àsìkò tẹ́ ẹ padà wálé yóò tù yín lára, ẹ̀ ní rí bànújẹ́ o. Ọwọ́ ọ̀tá, ọwọ́ àwọn abatẹnijẹ́, ọwọ́ agbénipa kò ní ká yín tọmọtọmọ. Àsìkò tẹ́ ẹ dé yìí, ilẹ̀ Yorùbá yóò gbàtúsílẹ̀ o, yóò sì gba òmìnira láṣẹ Èdùmàrè. Àwíṣẹ àfọ̀gbóhùn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ògún Onírè, káàbọ̀.